نعم، إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وسلم. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún ọba àlékiọlá, ọba tó fi èkíkan ẹyọ̀kan nínú ìmọ̀ ránṣẹ́ sí orí ilẹ̀ wípé kí gbogbo ohun tí ń jẹ́ onílàákàyè kí wọ́n máa pín. Adá ọpẹ́ fọba náà. Tí a bá wò ó, ibi tí ìmọ̀ràn òòjọ́ lòun máa gbà lọ lénìí, òun ni another juice àbí jus àbí nǹkan mímu ẹlẹ́rìndòdò tí mo ní a máa tún fi mọ́ èyí tá a ti gbọ́ wá lọ ní ètò tó lọ. Àmọ́ mo fẹ́ sáré pè wá lọ síbi àkíyèsí kékeré kan, nítorí lénìí fún ohun tìlú dà, kálukú náà ló ti jáde lẹ́ni tó mọ̀ nípa ìwòsàn, kí Allah kó kún wa lọ́wọ́, kó ràn gbogbo wa lọ́wọ́. Pàtàkì mímọ̀ ṣe àyẹ̀wò tí ó bá rẹ̀ wá. Ẹ rí i pé mo máa ń tẹnu mọ́rọ̀ yìí dáadáa, àmọ́ mo fẹ́ fún wa ní àpèjúwe méjì kan nísìnyí. Bóyá Allah lè lò ń sábàbí ká fi mọ pàtàkì kéèyàn máa ṣe àyẹ̀wò tó bá rẹ̀ èèyàn. Ẹnìkan wá sọ́dọ̀ mi bí, ọdún náà kò ń ṣe mùsùlùmí, àmọ́ ìròrí yẹn wà lórí mùsùlùmí náà. Nígbà tó wá, ó ní, "Ha, dókítà, ẹ wò, ìyà ti jẹ mí gan, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ní í ṣe mí. Kódà òun ti gbìyànjú tó pọ̀, òun ti lọ sọ́sítù báyìí, òun ti ṣe báyìí," ó sà kà á lẹ̀. Ó ní àmọ́ ohun tóun ń wò ni pé òun ò mọ̀ tẹ́mi náà bá mọ̀ nípa ẹ̀ o, àbí tí mo bá mọ̀ ẹni tó gbóná dáadáa. Ẹ mọ̀ táwọn èèyàn bá sì ti ń sọ fún ẹni pé ẹni tó gbóná, ẹni tó lè ṣẹbọ fún wọn ni wọ́n ń sọ. Ó nítorí ọ̀rọ̀ yóò yé òun sí, kódà òun fura sí ìyàwó ilé òun. Mo ní à, má fojú yẹn wò ó. Ó ní ìdí èbúté làwọn ń gbé, àmọ́ lọ́dọ̀ táwọn ń bẹ̀, èèyàn ò lè wà ń bẹ̀ kó jọmọbẹ̀ yẹn kó má lágbára. Bóun ṣe wà yìí, òun ò lè dá nǹkan kan ṣe. Donc ìbànújẹ́ ló jẹ́ fún òun. Ìhun tó jẹ́ pé òun wá sádùúgbò ń bí nísìnyí, àwọn ti kó ń bí, àmọ́ ọ̀gá òun kan wà tí máa ń gbàṣọ fún òun fọ̀, aṣọ ni máa ń fọ̀ lòun fi wá pé kí n dákun, kí la lè ṣe? Mo ní à, àyẹ̀wò la máa ṣe. Ó ní ẹ̀, wọ́n ti ṣe àyẹ̀wò, la máa ṣe àyẹ̀wò nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí la máa ṣe. Wàláhì, ẹ̀yin dà, nígbà tá a fi ṣe àyẹ̀wò, taux de glycémie, sugar level ẹ̀, ó lọ òkè débi pé èmi gan ń wò ó pé eléyìí, àánú Allahu ló fi dúró, ó sì ń wá ẹni tó ń sàsí káàkiri. Sugar level yẹn ti ààyò, ó ti kọjá bẹ́ẹ̀, ó ti di pé ó ti ń perdre vision, ojú yẹn ò fẹ́ máa ríran dáadáa mọ́, nǹkan ọmọkùnrin yẹn ò ṣiṣẹ́ dáadáa mọ́, àtẹlẹ gbogbo àwọn symptoms ti pọ̀ rẹpẹtẹ. Mo ní ìyẹn jẹ́ kan àkọ́kọ́ result yẹn, gbà kó máa yẹ̀ wò. Ẹlẹ́kejì, protein tó wà nínú ẹ̀jẹ̀, nínú ìtọ̀ ẹ̀, sorry, ó mà kọjá yóò bàyẹ̀ ẹ̀. Mo ní bọ̀, ṣé gbogbo eléyìí ló gbé sára ló wá ń retí pé báyà ẹnìkan ló ń ṣe ẹ́? Ah, o ti ṣe mistake o. Wàláyé, àwọn àìlera tó wà pẹ̀lú ẹ̀ yìí, òun lèèyàn ó wá solution fún ká tó máa complain wípé o fẹ́ mọ wẹ́n tó gbóná àbẹ́ni tó tutù káàkiri.
Bẹ́ẹ̀ náà ló dẹ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa, tó pé àìṣàyẹ̀wò properly, àìṣèwádìí ohun tí ń ṣe wá. Lóòótọ́, àìsàn àìsàn àìsàn, tó bá sọ pé lágbájá ní malaria, a lè bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀ àfi ká wò ó nínú àwọn ihun tó ń ṣokùnfà malaria. Èwo, irú malaria wo ni tìyẹ tó wo ni? Pàṣẹ tí nǹkan bá jẹ́ kékeré, tẹ́ bá lo oògùn ńlá sí, kò ní ṣiṣẹ́. Lápèjú, ẹ jẹ́ ká mú ẹni tí ó lọ lo oògùn oorun. Ẹni tó yẹ kó lo Valium 5, ó lọ lo 10 àbí 15. Wàláhì, kò ní sùn, yóò yà máa ṣe wọ́nranwọ̀nran ni, oorun ò ní wà. Donc ẹ jẹ́ ká kíyèsára, ká kíyèsí kí là ń lò. Àwa fúnra wa là ń bayé liver wa jẹ́. Iṣẹ́ tí liver ń ṣe, sábà bá fún wa lórí ọ̀fẹ́, àmọ́ kò ní jẹ́ sí bá tí bá parí kíláàsì tí mò ń ṣe lọ́wọ́, kátẹ̀ka díẹ̀ kékeré fún wa nínú àǹfààní tó ń ṣe. Wàláì, láti inú oyún, liver àti spleen tán ti bẹ̀rẹ̀ iṣẹ́. Tá a bá pọ́ ọmọ ọdún 8, wọn máa hand over fáwọn kan, wọ́n ó tún wá bẹ̀rẹ̀ bàbá ńlá bàbá iṣẹ́ mi. Ẹ̀rí, donc ẹ jẹ́ ká gbọ́lá fún àyẹ̀wò. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì o. Èyí tí mo ní ń fi ṣìkejì báyà ọ̀rọ̀ mineral yẹn, ètò tí ń bọ̀ láàmú sọ. Òní tí yẹn bá sọ wípé báyà èèyàn wà anémie, anémie, gbogbo ẹ̀ náà kọ́ ni ó nídìí oògùn kan náà, parce que ihun tó ṣokùnfà anémie yẹn lákọ̀ọ́kọ́ wò náà. Ó kéré tán, a ní ọ̀nà mẹ́rin àbí márùn-ún tẹ́jẹ̀ lè fi máa gbẹ lára èèyàn. Ok, tó bá jẹ́ pé ọ̀nà kínní ni tí wọ́n wá ń lọ lo oògùn ọ̀nà kejì àbí kẹta sí, ṣé rí i pé àti ṣe mistake? Oògùn ẹ̀jẹ̀ tá à ń lò kò lè fún wa lẹ́jẹ̀ fúnra ẹ̀, yóò lọ sọ fáwọn kan lágọ̀ọ́ ara náà pé ẹ̀ tó yá, ẹ ṣe ojúṣe yín, làwa ó fi rẹ́jẹ̀ padà. Donc bí Allah ṣe dá ara wa nìyẹn. Donc ẹ jẹ́ ká sábà yẹ̀wò, ká sì lọ síbi tó tọ́ àti ibi tó yẹ láti lọ ṣàyẹ̀wò. Àmọ́ ká mọ̀ dára wa tírètì lábẹ́lé yẹn tó, èyí tó dá mi lójú ni pé ẹnikẹ́ni tó bá para ẹ̀ tó, ó ṣe yẹ ká láò tún fọwọ́ léde gbá mú o. Ó di ohun tó yẹ kó gbélé ayé ṣe, ó máa fi sílẹ̀, ó bá dọ̀hún tán, ó tún lọ ṣe kòńgẹ́ ìbínú ọba náà. A lórí ọ̀fẹ́ àti para wa látara ignorance, àìmọ̀kànmọ̀kàn. Ẹ jẹ́ ká gbọ́lá fún àyẹ̀wò ẹ̀rí kó tó di pé tó bá ti rẹ̀ wá, tí àárẹ̀ náà bá ti kọjá wípé báyà ká jẹun, báyà ká mumi àgbọn, báyà ká jèso, kí nǹkan tí ń ṣe wáyẹn kó fi kúrò. Ẹ jẹ́ ká lọ ṣàyẹ̀wò náà, ká lọ wà sure, ká sure wípé ah, nǹkan báyìí ni lóòótọ́, nítorí àwọn symptoms wọn á máa jọra wọn nígbà míì. Àwọn symptoms.